Ọlọ́run ayérayé, ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú ayé, má jẹ́ ṣìyàn, má jẹ́ gbé, má jẹ́ gbé ìwà mi wá. Ọlọ́run mi, mò ń wọ́kọ̀. Ọlọ́run mi, mò ń wọ́kọ̀ tó lo mọ́tò, tó lo jíìpù, tó ránṣọ. Ọlọ́run mi, mò ń wọ́kọ̀. Ah, Ọlọ́run ṣàánú ayé, mọ̀mọ́ lójú tì mí o. Ẹ nǹkan gbọ́ná látàárọ̀. Ẹ àdúrà náà ní lọ́sàn lóru bí ọ̀pẹ́ rẹ̀. Mi ń wọ́kọ̀, mi ń wọ́kọ̀. Ṣé ọkọ̀ gan-an láǹlẹ̀ yọjú ní bọ́ bá sá pamọ́ sí ni? Kí n má ti jẹun látàárọ̀, kí n má ti rí oúnjẹ jẹ látàárọ̀. Ọlọ́run mọ̀mọ́ lójú àdúrà tì mí, ṣàánú ayé mi, kí tiẹ̀ rí nǹkan tó máa fún mi ní ₦1,000, kí n sọ̀rọ̀ alásèpọ̀, kí n tẹ̀bà tí kí n jẹun, kí n kúlé tàǹdì. Ẹ dọ́ọ̀ mo fẹ́ ṣe lé ìdàbà. Ọlọ́run ṣàánú ayé mi. Ọlọ́run ṣá ìrètí pípẹ́ ló fọkàn ṣàárẹ̀ o. Ọlọ́run má jẹ́ kọ́ mi ṣàárẹ̀ o, ṣàánú ayé mi. Ṣé àwọn wọlé lọ?
Ẹ ká sọ mí o.
Ta nìyẹn o? Ah, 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 Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́.
Yes, ma.
Ẹ mọ̀ gbọ́ ọjọ́ mẹ́ta.
Yes, ma.
Sálàfíà ni?
Àlàáfíà.
Ẹ̀rí wa, ẹ̀bẹ̀rẹ̀ wa.
Ẹ má káàkiri ni.
Ah, ó sì máa dáa.
Ẹ má bínú.
Ah, ó ga o, ẹ pẹ̀lẹ́.
Inú wa rí mà.
Ṣé kò sí o?
Kò sí àwọn nǹkan yín kọ́.
Aago mélòó?
Ẹ̀yà iṣẹ́ máa ń
Ẹni tí ò tí ì lọ́kọ, ṣó fẹ́ bímọ? Ṣé ọmọ fẹ́ wá ní àtọ̀run wá?
Ìyá ń tẹ̀ ti dàgbà.
Ah.
Wọ́n ti dàgbà o. Ó dìgbà tí lásán bá gbọ́n láti wọ́n ti dàgbà.
Ṣáàkó ọkọ tí wọ́n kọjá rẹ̀.
Àlàáfíà ló wà.
Àlàáfíà ló wà.
Ọ̀gá mo ṣe ní kí n wá rí yín.
Ẹ ti fẹ́ ṣe wedding?
No, àti ṣe wedding.
Ah, ṣé mo pè é sọ̀rọ̀? Ó yá, wọlé lọ. Sọ́fọ́.
Ẹ jẹ́ kó máa bọ̀ wáyé wá sí mo máa invite wọn sí kọ́ta fẹ́ ṣe ọkọ mi fẹ́ ṣe birthday.
Birthday.
Yes.
Ah, invitation lẹ wá fún wa báyìí.
Ẹ birthday. Tó máa fẹ́ bá yín pé bóyá mo lè rí 15,000 ṣá.
Ó dáa o. Ẹ́?
15,000.
As in, nǹkan tó mí ni pé ó fẹ́ yáwó lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Bí ẹgbẹ̀rún márùndógún lẹ́sìn ṣe birthday.
N kí lè fi support ẹ̀ náà ni.
Ah.
Tó ní ìfẹ́ lose ẹ̀.
Ok, o fẹ́ lùsì ẹ̀.
Eh.
Ẹ̀sùn gbàgbọ́ tèmi pàdánù rẹ̀.
Kí ló dé, àǹtí?
Torí ọdún kí n ti fẹ́ ọsùn lé kí n kọ́ báwọn ẹ̀yà ká fi ṣọjọ́ òbí kí n ṣe mo fẹ́ ṣe wedding wíkọ́
Nǹkan tó dáa náà nìyẹn.
Nǹkan tó dáa nìyẹn, àǹtí mi, nǹkan tó dáa nìyẹn.
Tádé sọ pé ní oṣù lẹ́sọ̀ wọlé lọ. Wọ́n fẹ́ ṣe birthday fọ́kọ ẹ wá kówó kiri.
Ó náà ti ó ti ra.
Kì í ṣe bẹ́ẹ̀ fẹ́ sanwó school ọmọléèwé o.
Mi tí ì
Ah, èmi gan tó wá báyìí gan ni mo lè yá ẹ.
Inú mo ṣe wá bá yín.
Èmi ni mo lè yá ẹ. Torí ìbùkún ni fún ọmọ Ọlọ́run. Ìbùkún ni fún ọmọ Ọlọ́run. Ìbùkún dẹ̀ ni fún olùlàjà. Torí ọmọ Ọlọ́run la máa pè. Èmi tí mo lè yá ẹ lélẹ̀.
Ṣé.
Ṣó ready láti fẹ́ ọkọ ẹ?
Àwọn ẹja. Orí mo ṣe.
Church wo ló lọ?
Kí ló máa ń lọ Redeem.
Redeem. Church gidi dẹ̀ ń lọ.
Eh.
Kí ló dé tẹ́ tí ayé ìgbésí ayé ní ò Redeem?
Ah.
Yes no.
Kí ló tún
Ẹ fẹ́ ṣe birthday. Ẹ gbowó yá káàkiri, kì í tún ṣe bẹ́ẹ̀ ní owó sí savings ara yín. Ah, ìgbésí ayé yín wù ni o. Ọbẹ̀ tàbí kúkú pàdánù ẹ̀kọ́ ọkọ̀ gidi o.
Ẹ má sọ yẹn mọ́ jáde.
Ìgbà tẹ́ ẹ̀ ní gbàdúrà kẹ́ tó yàn. Orí àdúrà ló bá mi o. Ó gbà. Ó gbà tẹ̀mí o. Tó ṣe rí mi bí mo ṣe dúró yìí. Ẹni ẹ̀yà mi ní ẹgbẹ̀rún kan péré. Mẹ́rin. Ọwọ́ ẹ̀dí mi ẹ̀yà ní 15,000. 15,000 kọ́. 500,000.
Síbẹ̀ ní Ẹ,
Ẹjọ́ náà lẹ́yìn jíjà rẹ̀. Ọjọ́ sì bẹ́ẹ̀ máa yá ẹ̀. Wọ́n gbà nínú pọ́kẹ́tì mi. Olè olè ọ̀lẹ.
Ẹ má bí mo pé gbèsè ayé ò yí padà o. Òun náà lẹ́sìn sí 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 tí gbèsè ayé ò sí kò sí òfin yí padà. Ẹ wá ṣe ń ṣe gbàdúrà sọ náà.